Kɛji atswa akpe, wɔnɔ bɛ mli. Tswa ni omanye jurɔ abla wɔ. Yao, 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 yao.
Jɔɔmɔ sɔŋŋ, jɔɔmɔ sɔŋŋ, jɔɔmɔ sɔŋŋ, jɔɔmɔ sɔŋŋ. Awudu Sakraka bajɔɔ wɔ. Naa Shade abajɔɔ wɔ. Naa Bosombo abajɔɔ wɔ. Kɛ mama fɛɛ. Naa Yoo abajɔɔ wɔ. Asamanu abajɔɔ wɔ. Sakumɔtɔ abajɔɔ wɔ. Ga-Dangme fɛɛ.
Agoo atamɛi kɛ awomɛi, niimɛi kɛ naamɛi, ŋmɛnɛ ashi mɛɛ, ŋmɛnɛ ashi hɔ, niimɛi ahɔ, naamɛi ahɔ, wɔbɔlɔ Mawu oo, tswa, tswa, tswa ni omanye aba. Tswa, tswa, ni omanye aba. Tswa, ni omanye aba. Ataa Naa Nyɔŋmɔ Tweduampɔn Kwami kɛ ŋa Asase Efia. Wɔmiitsɔɔ nyɛ daa nɛɛ, shi wɔnyɛŋ nyɛ daa wa. Wɔna daa nɛɛ yɛ efɔŋ naa, shi omanye naa. Wɔmiitsɛ kpee shi wɔwɔi fɛɛ. Nyɛbajɔa wɔshwiei, ni nyɛjɔa wɔŋmaa. Yao, yao, yao.
Jɔɔmɔ sɔŋŋ, jɔɔmɔ sɔŋŋ, jɔɔmɔ sɔŋŋ, jɔɔmɔ sɔŋŋ. Awudu Sakraka bajɔɔ wɔ. Naa Shade abajɔɔ wɔ. Naa Bosombo abajɔɔ wɔ. Kɛ mama fɛɛ. Naa Yoo abajɔɔ wɔ. Asamanu abajɔɔ wɔ. Sakumɔtɔ abajɔɔ wɔ. Ga-Dangme fɛɛ.
Naa Bosombo bo klɛŋklɛŋ wɔtsɛɔ. Tsɛ Mute kɛ ŋa Klɛde. Awudu Sakraka ko kɛ eŋmɛ. Mamobi Odumɔnɔ kɛ Ŋɔ Kropɔŋ. Nii Sakonyo Akɛseɛ. Naa Tsade yoo ni yeɔ maŋtsɛ. Naa Yoo Sakumɔtu. Awunu Masakwa, Asamanua, Akiti Ɔkɔ, Osha, Bentum. Nyɛbanua daa nɛɛ eko, ni nyɛjɔa wɔshwiei, ni nyɛjɔa wɔŋmaa. Nuumo Sakumɔ, banu daa nɛɛ eko, ni ojɔɔ wɔshwiei, ni ojɔɔ wɔŋmaa. Gbekɛ bibioo ji mi kɛ mina fufɔ sa, mitsɛ eko, mitsɛ eko. Mitsɛ kɛjɛ Boka kɛyagbe Anai, kɛjɛ Koyi, kɛtee Woyi, nyɛ blublu wɔtsɛɔ.
Naa Shade abajɔɔ wɔ. Naa Bosombo abajɔɔ wɔ. Kɛ mama fɛɛ.
Wala ee wala, bii awala, nyɛmɛi awala, tsɛmɛi awala, Yehowa shi sɔɔmɔ eya amɛshitee. Wɔmiitsɛ nyɛ yɛ ekomefeemɔ hewɔ, koni Tɛmɛ damɔ enane nɔ. Tswa ni tsɛ ni agbla ma aju warɔke.
Jɔɔmɔ sɔŋŋ, jɔɔmɔ sɔŋŋ, jɔɔmɔ sɔŋŋ, jɔɔmɔ sɔŋŋ. Awudu Sakraka bajɔɔ wɔ. Naa Shade abajɔɔ wɔ. Naa Bosombo abajɔɔ wɔ. Kɛ mama fɛɛ. Naa Yoo abajɔɔ wɔ. Asamanu abajɔɔ wɔ. Sakumɔtɔ abajɔɔ wɔ. Ga-Dangme fɛɛ.